Mọ̀ wọ̀ gbọ́wọ́ rẹ kúrò, mọ̀ wọ̀. Ire mo gbédé, ayọ̀ mo gbédé, ìdùnnú mo gbédé, àlàáfíà mo gbédé. Mo wá fún ọ lóògùn tó fi ráàánú gbà. Ṣùgbọ́n rántí pé mo máa ń sọ kinní kan fún yín, ẹ máa ṣe rere o, ẹ máa ṣe rere o. Ire ni ire máa ń wọ́tọ̀. Bọ́ ọ bá ṣe rere, ó ríre pín. Bọ́ ọ bá ṣe rere, ó ríre gbà. Kí ni mò ń ṣe ń tèmi? Ntọ́lọ́run mi ni mò ń ṣe. Rere ni ó ṣe, n ò ní ṣe kà láéláé. Bíre ìbádùn bí ìpàdé dọ̀ ń wo. Bẹ́ẹ̀ ni mo fọwọ́ sọ̀yà, tí n bá ti ń ṣe rere, rere ló mọ̀ gbà. Bọ́wọ́ náà bá ṣe rere, rere ló mọ̀ gbà. Bó ṣe burúkú, mo wá fún ọ lóògùn ni. Ẹ máa ṣe àrọ̀ mi kẹ́sì máa follow, ẹ máa follow ọ̀rọ̀ yìí, kẹ́jẹ́ kérò púpọ̀ orí gbọ́. Ẹ má sọ pé ẹ̀yin nìkan lẹ́ jàbálẹ̀ rẹ̀, ẹ̀yin nìkan lẹ́ jókòó tì. Fún ẹlòmíì, fún ẹlòmíì náà, yọ̀ǹda rẹ̀ fún group, pín káàkiri, yóò sì jẹ́ fún ọ tó o bá ṣe bẹ́ẹ̀. Mo mú wá fún ọ ní. Ẹ̀rí wòye, n ó gbé sójú wòran yín tẹ́ ẹ fi wá tí ò ní fi nira fún yín láti rí. Ẹ̀rí báyìí, ewé yìí là á máa ń pè ní ewé àbámọ̀dá. Àbámọ̀dá kì í dá tiẹ̀ kọ́ mọ̀ sẹ́ ẹ̀. Iṣẹ́ àánú gidi tẹ́ fi rówó ni mo fẹ́ fi fún yín. Ẹ lè wá yìí tí ò tóbi púpọ̀ bí irú èyí báyìí. Ẹ wá mẹ́ta, kẹ́ jẹ́ kó jẹ́ mẹ́ta. Ataare rèé, ẹ mú ẹyọ mẹ́ta. Tí ẹ bá ti mú ewé kan, ẹ mú ataare kan sí, ẹ kà papọ̀ mọ́ra wọn, ẹ ju ẹnu, ẹ jẹ. Ẹ mú ìkejì, ẹ mú àtàrí kan sí, ẹ kà papọ̀, ẹ ju ẹnu, ẹ jẹ. Ẹ mú ìkẹta, ẹ mú àtàrí kan sí, kẹ ẹ kà papọ̀, ẹ ju ẹnu, kẹ ẹ jẹ. Ẹ jẹ gbogbo rẹ̀ pátápátá. Bí mo bẹ́ẹ̀ ṣe ń jẹun, kẹ máa jẹ, kẹ máa gbé mi. Ẹ fọkàn yín balẹ̀, ajé ni. Ẹ wàá mú mílíkì alágolo báyìí. Bẹ́ẹ̀ lu tọlọ́pẹ kò sí léèwọ̀, bẹ́ẹ̀ lù yìí tí mo mú dání náà kò sí léèwọ̀. Ẹ dàlú, kẹ́ jẹ́ kó fẹ̀, ẹ wá gbun gbogbo rẹ̀. Ẹ má fomi kankan sí o, ẹ má dà sínú ibì kankan. Inú tẹ́wà náà ni kẹ́ ẹ ti gbé mu. Láàárín ọjọ́ 2 mẹ́ta, ẹ wo ohun tí ó ṣẹlẹ̀. Ẹ béèrè fún nǹkan tẹ́ ẹ nídìí, ẹ lè bónú. Ẹ béèrè fún nǹkan tẹ́ ẹ nílò. Iye báyìí mo fẹ́ Ọlọ́run alágbára lélẹ́dùnmọ́re, ọba mi atẹ́nilẹ́gẹ́ forí sápéjì ń báyìí ni mo fẹ́. Yorùbá mọ̀ gbọ́n o. Àwa Yorùbá, ẹ̀jẹ̀ ajígìrì ẹ rẹ́ lò, ẹ lọ ṣé wò, kẹwàá fún lé lábọ̀, yóò jẹ́ fún yín bẹ́ẹ̀ ṣe sí bẹ́ẹ̀.